Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Authority o! Mo ṣe kábíyèsí fọ́bàládé o. Mo súnmọ́ bá níwọ̀n 700, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Mo pàlú búnúbúnú wọ́n o. Ọba ládé o! Authority! Aláṣẹ onínúure ọlọ́kùnrin ọba aládé ńlá o. Ẹni ọlá, ẹni yìí, ẹni ẹ̀yẹ o. Ọba aládé o. Authority! Wọ́n tó pẹ́ lórúkọ, wọ́n tó pẹ́ lórúkọ, orúkọ là ń pè ládé. Èmi súnmọ́ bá níwọ̀n 700, ọkọ̀ sọ, ọkọ̀ àjẹ́, ọba lọ́kọ̀ lọ́ba lọ́gùn, ọ̀sà, ọba gbogbo ọ̀sà, ẹni tó bá pẹ̀lú níwájú, ẹni tó bá pẹ̀lú níwájú authority, aládélé, adéjáde lọ, oyèjọyè lọ, authority ooo, àṣẹ ní tẹ́lẹ̀, authority mọ́, palúpulúpú níwájú ọba aládé o, àwọn ìlàkẹsàn, àwọn ìlàkẹsàn bẹ̀rẹ̀. Àwọn yóò ọmọ wájú ẹlẹ́kọ̀ọ́ ti ṣòwò, ọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ ti ṣe jùmọ̀.
Ìṣẹ̀lẹ̀ máa ń jẹ́sì mi. Ọba Dọ́kítọ̀ Muhammadu Sinai Mọ́nà mi. Adésínà ọmọ Aṣáájú bàbá mi. Ìgbádùn àdúgbò ní ìlú owó. Ìgbádùn àdúgbò ní ìlú ọlá. Ìgbádùn àdúgbò ní ìlú ayọ̀. Ìgbádùn ọdún kan nínú ìdẹ̀ra. Kábíyèsí.
Ìgbádùn ọdún kan nínú owó.
Àtọ̀rọ̀ fún yìí.
Ìgbádùn ọdún kan nínú ọlá.
Onígbà ẹ̀kún mi o.
Ìgbádùn ọdún kan nínú ayọ̀.
Bàbá ọba o.
Ìgbádùn ọdún kan nínú ìdẹ̀ra.
Bàbá bá ń sọ̀rọ̀ ó lè àkànbí o. Ẹ̀mí yàgò fún àlọ́lá níṣẹ́lá lọ́lá fún olókùn ọmọ dúró. Bàbá Ọlọ́run àforíjì
Èmi àti ìjọ wà báyìí, ẹ sáré pé mi náà dúró.
Kábíyèsí ìyọba. Ìgbádùn ọdún kan látọrọ fún ẹ. Kábíyèsí. Àṣẹ táyé bá fẹ́ jọba lọ́ba ń pèrò rẹpẹtẹ. Oníbà táyé bá fẹ́ jọba lọ́ba ń pèrò rẹpẹtẹ. Ṣùgbọ́n táyé bá fẹ́ yọba kúrò lóye wọn nípa ẹ̀ ní kọ́kọ́ sí. Bàbá o, kí ló ṣàbà tó yọ kúrò lóye? Ó ti ṣiṣẹ́ ní kábíyèsí ẹ ò ní ṣiṣẹ́. Lọ́lá Ọlọ́run ẹ ò ní ṣiṣẹ́. Tìjà ikú bàbá Fátímà. Ọlọ́jọ́ bìdìde gbòdò. Pẹpẹ folúwa láwùjọ àti. Máyà aláìkùnrin bàbá délé ẹ̀kún lọ́dún. Kábíyèsí.
Ọlọ́jọ́ bìdìde gbòdò.
Fọkọ́ f'Olúwa láwùjọ.
Aláìsá ti yọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.